Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ọ̀dẹ̀ ọdún bí gbogbo ọmọ Yorùbá, ṣàlàáfíà lẹ́wà. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation ló lè ṣe. A máa túnbọ̀ máa tẹ̀ mọ́ wọn létí ni. Wọ́n gbọ́dọ̀ gbà lóní tipátipá. Yorùbá Nation náà ló lè ṣe. Lọ́wọ́lọ́wọ́ báyìí, láìpẹ́ ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n jáde tán, wọ́n ní pé the rate tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n fi ń pa àwọn èèyàn nínú igbó ó ti pọ̀ jù. Àwọn sójà wọ́n ti gbìyànjú, àwọn ọlọ́pàá, àwọn náà wọ́n tiraka. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láìpẹ́ ni wọ́n jáde pé àwọn fẹ́ kí àwọn forest guard kí wọ́n ya wọnú igbó, kí àwọn èèyàn kan recruit àwọn èèyàn ní gbogbo ìpínlẹ̀, kí wọ́n jáde, ká most especially àwọn ọ̀dọ́, pé kí wọ́n jáde. About wọ́n náà wọ́n need about 130,000 youth. So ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jáde, wọ́n sọ̀rọ̀ pé àwọn sójà ò tí ì lè parí iṣẹ́ yìí, àwọn ọ̀dọ́ lẹ́yìn tí wàá fẹ́ gbé fún, àfi k'Ọlọ́run ṣàánú wa, ṣáwọn ọ̀dọ́ tí wọ́n ní proper training. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìròyìn tó ń dé bá wa lákòókò ọ̀wọ́ yìí ni wípé àwọn NFSS, Nigerian Forest Security Service, wọ́n ti jáde tán. Àwòrán wọn náà lẹ́ ń wò yìí. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, pé àwọn ṣetán láti lé gbogbo àwọn Fúlàní pa tó wà nínú igbó ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Nǹkan tí wọ́n jáde tán tí wọ́n wá sọ rèé. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde pé ah ah, kí lẹ̀ ń sọ yìí? Àwọn sójà wọn ò máa lè ṣiṣẹ́ yìí. Àwọn ọlọ́pàá gan wọn ò rí iṣẹ́ yìí ṣe. Ẹ̀yin báwo ṣẹ́yìn lẹ lè ṣe ni? Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń béèrè pé àwọn ará bíi tẹ́ ń sọ̀rọ̀ yìí, pé ṣé kò ń ṣe wípé àwọn Fúlàní lẹ fẹ́ kó kún gbogbo ipò yìí? Ṣé kò ń ṣe pé àwọn Fúlàní lẹ fẹ́ ní pé kí wọ́n lọ máa jà fún, kán máa lọ máa jà nínú igbó? Báwo lẹ ṣe fẹ́ fi ẹran, ẹ fẹ́ fi ẹran ṣọ́, ológbò ṣọ́ ẹran? Ọ̀rọ̀ ológbò ṣọ́ ẹran lélẹ́yìí o. Ọ̀pọ̀lọpọ̀ ní oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ. Meanwhile, wọ́n ní about 48,000, 48,000 of Nigerian Forest Security Service yìí, àwọn ni wọ́n máa pín káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde tán pé tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ ṣiṣẹ́ bí iṣẹ́, ẹ jẹ́ kí region oníkálukú kí wọ́n kàn pèsè àwọn security tiwọn, kó oníkálukú ní security tó máa wọgbó. Kò ń ṣe pé kẹ́ wá lọ máa kó àwọn tẹ́ ti recruit láti Abuja, pé kí gbogbo wọn wá jáde, pé bí gbogbo ẹ̀ ṣe ń lọ, pé tó máa lọ recruit àwọn Fúlàní, pé kán máa wọnú igbó, ta ló tún fẹ́ mú? Ṣe bá àwọn ẹ̀gbọ́n wọn, àwọn èèyàn wọn náà ló wà níbẹ̀, pé ṣùgbọ́n tó máa fẹ́ ṣe kó dáa o, kí wọ́n recruit from each region, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe sọ lórí eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ náà ni à ń rí tí gbogbo ẹ̀ dẹ̀ tó ń wọlé. Báyìí èèyàn kan ti pariwo síta pé ẹ jọ̀ọ́, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ ṣiṣẹ́ ibi iṣẹ́, ẹ jẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá náà ká ní àwọn security tiwa. Gẹ́gẹ́ bí a ti ṣe ní àwọn Àmọ̀tẹ́kùn, àwọn forest guard náà, àwọn náà tún lè jáde, àwọn Àgbẹ̀kọ̀yà, kí gbogbo wọn wọnú igbó. In fact, àwọn ọmọ Ìgbò jáde tán, wọ́n ní gbogbo nǹkan tẹ́ ń ṣe pé ẹ kàn ń tanra yín ni, pé tẹ́ bá fẹ́ kí orílẹ̀-èdè wa yìí kí wọ́n lé àwọn bókobòko pa, pé kán jẹ́ káwọn ESN, ṣèbí àwọn ESN wà ńbẹ̀, àwọn tó yẹ pé wọ́n ní train, proper training, pé kí ìjọba ró wọn ní agbára bó ṣe ró àwọn sójà, bóyá àwọn bókobòko bí àwọn ò ní kúrò lẹ̀ nínú igbó yẹn láàárín oṣù 2. Oríṣiríṣi ni àwọn èèyàn ti sọ pé ṣùgbọ́n tẹ́ bá lọ ní pé okay o, gbogbo àwọn ti tàbújá, àwọn ti northerners lọ́n kúnnú bẹ̀ yẹn, àwọn lè fẹ́ wá dà sílẹ̀ Yorùbá, pé kò lè ṣeé ṣe o, ẹ má tanra yín. Àwọn kan ti parọ́ pé ẹ ṣé ẹ mọ ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni, politics náà ni gbogbo wọn ń gbé, politics náà ni gbogbo ẹ̀. At the end of the day, àwọn ara wọn náà ni wọ́n máa jù síbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, àwa ti pariwo lọ́dọ̀ tiwa wípé Yorùbá Nation ni ọ̀nà àbáyọ ẹ, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ ẹ̀, ṣèbá ní olóyè Sunday Igboho, àwa náà ní ẹni tó lè jà fúnlẹ̀ Yorùbá. Kí ló wá dé báyìí o? Níbo lolóyè Sunday Igboho wà? Àwọn warrior yapa sílẹ̀ Yorùbá. Tẹ́ bá ti ready, àwọn warrior máa jáde tán. Nǹkan táwọn èèyàn tún pariwo nìyẹn pé ẹ jẹ́ kí region olúkálùkù, kí region olúkálùkù kí wọ́n fèsì inú igbó wọn, kí ìjọba ro gbogbo wọn lágbára, ká wá rí bóyá àwọn agbésùnmọ̀mí yìí wọ́n máa yìí kù ní inú igbó wa. Pé ṣùgbọ́n gbogbo tí ìjọba ń ṣe, àwọn náà lọ́ọ́ máa ní Adégún, wọn á tún ní Adéògùn mọ́. Ṣẹ́yìn náà ń gbọ́, ṣẹ́yìn náà ń rí bó ṣe ń lọ. Àfi kí Elédùmarè gbà wá. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Oríṣiríṣi náà la tuntun gbọ́. Ó lágbára o. Èèyàn kan jáde tán láìpẹ́, ó ní pé gbogbo yín tẹ̀ ń pariwo pé ẹ lè wọnú igbó, tẹ pera yín ní NFSS, pé kó má lọ jẹ́ pé wọ́n fẹ́ fi ẹ fẹ́ fira yín ṣe ìfàjẹ lọ́wọ́ àwọn bókobòko ni o. Nítorí pé àwọn bókobòko tẹ́ ń rí, wọ́n ń ṣẹran rírọ̀. Àwọn tó yẹ pé wọ́n lè wọnú ibi camp àwọn sójà tán, lọ gbé gbogbo irinṣẹ́ tán fẹ́ fi jà tán, dẹ̀ pa oríṣiríṣi. Ẹ̀yin báwo, training mélòó lọ́n fún yín? Pé tẹ bá mọ̀ nǹkan tó dáa fún yín, tẹ bá tiẹ̀ fẹ́ lọ, ẹ make sure wípé ìjọba fún yín ní wọ́n ró yín lágbára gidi o. Àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti rò pé pé àtẹ̀wé pé lórí kan dira ni, ìyẹn gan wà ńbẹ̀. Ṣùgbọ́n àwọn boko náà, wọ́n àwọn náà wọ́n dira o. Èèyàn kan tẹ̀ jáde láìpẹ́ yìí tó sọ pé ṣe láwọn boko boko tẹ́ ń rí yẹn, àwọn yẹn pé àwọn ti sign o, pé ikú ò tiẹ̀ jọ wọ́n lójú, wọ́n ready àti kú at any time, pé irú life táwọn tiẹ̀ ń live yẹn náà, wọ́n believe, wọ́n ti sọ fún wọn pé kí wọ́n má fi lè kú báyìí, wọ́n kú fún Allah ni, pé kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú àwọn, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú life, pé àwọn wà láyé, pé àwọn tán irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin wá fẹ́ lọ bá jà, pé kẹ́ ẹ lè mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ làwọn ṣe ń sọ. Oríṣiríṣi náà láti gbọ́ lórí ilé ẹ. Ṣùgbọ́n nǹkan táwa mọ̀ ni wípé kò sí nǹkan tí àwọn ọ̀tá fẹ́ ṣe. Ọlọ́run ju ọ̀tá lọ. Ọ̀tá àwọn ọ̀tá Ọlọ́run, Ọlọ́run ò ní gbà fún wọn láyéláyé, kò ní ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, bá ti ṣe ríre o lórí eléyìí, àfi kí Elédùmarè gbà wá. A ò ní rí jù báyìí lọ. A ó máa bẹ o, ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá o. Ó dàbọ̀.